Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Kọ́là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là kán lọ wá bí jókòó sí.
Ah.
Kò sẹ́ni tó mọ̀ wọ́n rí o, àmọ̀ wọ́n rí o. Mohbad ti torí ti Mohbad àti torí àwọn ọmọ tó wà nílẹ̀ la fi ń sá eré kiri, la fi ń fẹ̀ fún kiri, la fi lè sùn. Kí wọ́n jáde wá, kí wọ́n wá ṣàlàyé gbogbo wọn bá ṣe ṣòwò àìmọ́jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ṣe ìlú táwọn yẹn kì í ṣe ìlú tó ti ń gba bribe, wọ́n máa lọ sẹ́wọ̀n. Mr. Muyiwa lọ sẹ́wọ̀n, kó jábúrò bàbá Mohbad jù bẹ́ẹ̀ lọ.
Ẹ rán wọn lẹ́wọ̀n.
Yóò lọ ẹ̀wọ̀n.
Ah, bọ̀dá Múyìwá.
Ẹ̀wọ̀n tí ń sáré kí Wùmí má lọ, òun ni ó lọ tí ò bá ṣàlàyé bó ṣe sọwọ́. Yóò lọ ẹ̀wọ̀n. Ìlú bí tó wà òun kì í ṣe ìlú bí tí Wùmí wà tí wọ́n fọwọ́ borọ́ mọ́lẹ̀. Yóò lọ ẹ̀wọ̀n. Mr. Muyiwa, ẹ bóde ká wá ṣàlàyé bó bẹ́ẹ̀ ṣe sọwọ́, àìmọ́jẹ́ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n nílé yín. Mo dúró ná.
Ẹ káàsán bọ̀dá Láti, ẹ káàsán gbogbo ilé. Bọ̀dá Láti, mi mọ̀ bóyá mo lè sọ̀rọ̀ báyìí or kí n sì fún yàn láyè láti sọ̀rọ̀, torí mo ti wà níbi tí mo ti lè sọ̀rọ̀ díẹ̀ báyìí. So ọ̀rọ̀ mi dẹ̀ máa fẹ́ gùn díẹ̀ bí mummy kékẹ́ni náà ṣe sọ̀rọ̀ tán nísìn.
Hold on. Tí bá ti fẹ́ kó jẹ́ kẹ́ni ẹ sọ tí bá ti fẹ́
Alright sir. Mo fẹ́ kó ṣojú yín náà sá o.
Ah. Ó yá. Kí ló fẹ́ sọ?
Alright, ẹ ṣé sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ gbogbo ilé. Bọ̀dá Láti, mostly ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ jù, nítorí ọ̀rọ̀ mi lè fẹ́ ta káàkiri káàkiri. Wọ́n ní tí ọmọ ìyá méjì bá ń wọlé, tán rìnrìn jáde ní gbogbo ìgbà, tán bá bára wọn sọ òótọ́ ọ̀rọ̀, ẹ máa mọ̀ lójú wọn. Mi ò tó bẹ́ẹ̀ láti yájú sí yín o, ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀ níbi tá a dé dúró yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi láti orí ọ̀dọ̀ ẹ̀yin host tẹ́ ẹ jẹ́ host nínú Justice for Mohbad yìí. Ẹ disappoint wa gan o, ní gbogbo yín pátápátá. Ẹ disappoint wa gan. Ẹ̀yin lẹ ń lọ níwájú tí gbogbo àwa tá a pọ̀ ìta ń tẹ̀lé yín. We saw this coming, and tá a bá ti fẹ́ sọ one or two things, ẹ máa ní ká dákẹ́, ẹ máa ní ká dákẹ́, ẹ máa ní ká dákẹ́. Ìjà ò kì í bí nǹkan méjì, ìbínú ò kì í bí nǹkan méjì. Ara nǹkan tó ń bí rèé o, ara nǹkan tó ń bí òun rèé. Nígbà tí gbogbo ìjà yìí ń ṣẹlẹ̀ lọ́tún lósì, gbogbo àwọn tán dákẹ́, kò ń ṣe wípé a lè fèsì, kò dẹ̀ ń ṣe wípé ẹ̀rù àti ìjà ń bà wá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ilẹ̀ ni mò ń tà o. Àwọn tó dẹ̀ ń ta ilẹ̀ ẹ̀sà, ó yẹ kẹ́ ẹ mọ irú calibre èèyàn tán máa ń jẹ́ dáadáa. Tó bá jẹ́ ní ti oní ọlọ́pàá, a mọ̀ wọ́n. Tó bá jẹ́ ní ti àwọn boys, a mọ̀ wọ́n dáadáa. Ṣùgbọ́n ká tó dákẹ́, ká tó máa wò wípé orí social media la wà, nítorí wípé kò sí bí ẹ ṣe fẹ́ jà tí nǹkan tó wà lọ́wọ́ yín tẹ́ ní gbé sílẹ̀ àbí kẹ́ ẹ dànù. Ìjà ó dúró fún bí ìgbà tó jẹ́ pé ẹ fojú ọwọ́ ṣiṣẹ́, ẹ wá ń fẹ̀yìn ọwọ́ dànù lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí orin tẹ máa ń play lẹ́ǹkọ̀ọ̀kan, kò ń ṣe gbogbo ajá tó bá ń gbó mi ni mo máa sọ̀kò fún. Kò ń ṣe gbogbo ajá tó bá ń gbó ni mo máa sọ̀kò fún. Tí ìjì bá ń fẹ́, tó bẹ̀rẹ̀ sí ní migi ọsàn, tọ́sàn náà ń bá tẹ̀lé lọ bí tó ń lọ, tó ń tẹ̀lé, gbogbo nǹkan tó wà lórí ẹ̀ ló máa dálẹ̀. Ṣùgbọ́n ó yẹ ká learn láti máa ṣe sùúrù láwọn time kọ̀ọ̀kan, mostly nígbà tá a mọ̀ wípé ìjà justice for Mohbad yìí ó ti dé ojú ọ̀gbagadì. Gbogbo ìgbà tó yẹ ká fi ṣọ́ra, gbogbo ìgbà tó yẹ ká fi lajúlẹ̀, Gbogbo ẹ̀ la fi ń fèsì sí nǹkan tí ò yẹ ká fèsì sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé àwọn fans kan wà tó loyal sí yín, wọ́n wà carried away by what we are doing. Wọ́n wà carried away by what we are doing lóríṣiríṣi gbogbo platform. Àìmọye àwọn tó súnra kì wípé mi ì ní sọ̀rọ̀, mi ì ní sọ̀rọ̀, mi ì ní sọ̀rọ̀, nítorí lágbájá ń sọ̀rọ̀, àwọn náà ní choice, wọ́n padà sọ̀rọ̀ láwọn àárín kankan. Àwa lose focus, a sọ gbogbo ẹnu. We want to eat our cake and have it. Is there a way ta fẹ́ fi sọ pé à ń jà fún justice, ká dẹ̀ tún máa jà fúnra wa, ká follow distraction, ká máa jà fúnra wa, ká dẹ̀ sọ pé à concentrate? Irú concentration irọ́ wo nìyẹn? Tí èèyàn méjì bá ń jà, tó bá rí èèyàn kan tó débẹ̀ tó sọ fún ẹ pé ó ti tó, jọ nítorí Ọlọ́run, máa ṣe sùúrù. Ẹni yẹn God sent ní lásìkò yẹn o. Mi ì tán mọ́ bàbá Mohbad now, mi ì family mọ́ social media now. Mo mọ gbogbo nǹkan tí mo fara gbà, tí mo kàn ń rẹ́rìn, mo kàn ń rẹ́rìn ní tẹ́lẹ̀. Irú èmi bá lè máa rẹ́rìn, how come irú ẹ̀yin tẹ́ jẹ́ general àti gladiators tẹ́ wà níwájú, ẹ jẹ́ kí n bá yín lò bẹ́ẹ̀, how much more àwa fẹ̀tẹ́lẹ̀ à ń palàpalàpà? Ó dáa. By the time tẹ́ lọ palàpalàpà yẹn, ẹ̀tẹ̀ yẹn máa dúró dè yín, kò ti ní advance, kò ti ní gbọ́n mọ́ yín lọ́wọ́, ó ti gbọ́n mọ́ yín lọ́wọ́. So ẹ̀yin host, ẹ disappoint wa. Point number one. Point number two, mi ṣáìdì Múyìwá o, mi ò mọ bọ̀dá Múyìwá rí from anywhere. Ẹ má jẹ́ kí n lose respect mi, ẹ jẹ́ kí n ṣe máa lò bẹ́ẹ̀. Bọ̀dá Múyìwá toró yà mí lẹ́nu, ẹni tán bí ní 1982 gan, tá à ń fún ní respect, ẹ̀dẹ̀ ní respect wà reciprocal, ó padà ń pè wá "Jídé lọ ṣe báyìí, Jídé lọ ṣe báyìí", bíi pé gbẹ́lèmi àti ẹ̀. 1982, mo mọ date of birth ẹ dáadáa, but I won't go that route now. Respect wà reciprocal.
1982 níta ni.
Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ sà. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bọ̀dá Múyìwá. Bọ̀dá Múyìwá kọ́ ni mò ń sọ wípé 1982 o, mo sáré yá bàrà síbì kan ni o. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bọ̀dá Múyìwá. Ẹ sàmì ìbá ní wípé kẹ́ jẹ́ ká ṣe sùúrù o lórí ọ̀rọ̀ bọ̀dá Múyìwá, because mo padà mo lọ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ nígbà tó wá síbí lọ́jọ́ yẹn. Ó dúró lórí àwọn statement kan wípé sẹ́ gbogbo nǹkan tẹ́ ní wípé kí bọ̀bọ̀ yìí ṣe tó jẹ́ lọ́ọ̀yà ló ti ṣe, gbogbo nǹkan tẹ́ ní káwọn fowó ṣe làwọn ti fowó ṣe. But àìkí ní sùúrù wa, a máa ń fẹ́ wò wípé ó yá, tẹ́ bá ti ṣí, ẹ sọ fún wa ká gbọ́. Ẹ má dẹ̀ jẹ́ kí n tàn yín, tán bá sọ fún yín nísìn, tẹ́ bá gbọ́, ilé ẹjọ́ ò ní gbà wọlé mọ́, toró ti void, ó ti wà void. Ẹ sà, mo kọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ black app yìí. Ọ̀rọ̀ tó o bá ti fẹ́ kán sọ níta, má sọ fẹ́yàn kan ṣoṣo. Èèyàn kan ṣoṣo tó o bá sọ fún, o ti bà gbogbo ẹ̀ jẹ́. Ó ṣẹlẹ̀ sí mi, mo ṣe ń sọ fún yín o, mo mọ nǹkan tí mò ń sọ o. Ọ̀rọ̀ kan ṣoṣo tó o bá ti fẹ́ kán gbọ́ níta, má sọ fẹ́yàn kan. Tó o bá ti sọ fẹ́yàn kan, o ti bà gbogbo ọ̀rọ̀ yẹn jẹ́. So this man might not say anything, probably because wọ́n mọ̀ wípé tí ọ̀rọ̀ táwọn ń gbé yìí, táwọn gbé dání, táwọn bá sọ níta, ó ṣeé ṣe kí ilé ẹjọ́ má gbà wọlé, ó dẹ̀ ṣeé ṣe kán má lò mọ́. No, gbogbo bá a ṣe fún bọ̀dá Múyìwá yìí, bá a ṣe fún okùn mọ́ lọ́rùn, bá a ṣe pariwo mọ́ ní ṣèjẹta ni, ó ní nǹkan tóun fẹ́ sọ lòun máa sọ, nǹkan tóun ò fẹ́ sọ ẹ̀ ní jẹ́ kó òun ò ní sọ. I give it to him. Ẹ jẹ́ ká wo bọ̀dá Múyìwá yẹn, ẹ jẹ́ ká wo sí lọ́ọ̀yà tó jáde, tó gbọ́ gbàgbós lórí social media, tó dẹ̀ sáré jáde, gbogbo nǹkan tóun àti client ẹjọ́ sọ, ó wá ń sọ fún wa lórí social media. Ẹ jẹ́ ká wò ó síbẹ̀. Bọ̀dá Múyìwá gan sì ó sì ní secrecy, ó sì dúró déédéé ju lọ́ọ̀yà yẹn lọ lójú ti tèmi. Ó sì dúró déédéé ju lọ́ọ̀yà yẹn lọ. On what condition ló máa mú ẹ jáde nítorí pé àwọn èèyàn ṣe gbàgbó? Lọ́ọ̀yà ní ẹ̀ náà, ó máa gbóríṣiríṣi, ó máa gbóríṣiríṣi ọ̀rọ̀, wàá wá sáré jáde sórí social media, black app, fún question and answer. Nítorí kíni? Ẹ jẹ́ ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ bọ̀dá Múyìwá. Plus and minus, ẹ lọ gbé gègé lé gbogbo nǹkan tó ń calculate, ẹ lọ gbé gègé lé kẹ́ ẹ farabalẹ̀. Wọ́n ń pe kinní kan ní transfer of aggression. Ibi ìjà la ti ń bọ̀. Tí wọ́n bá ń ṣàlàyé ọ̀rọ̀ míì fún wa níbi sùúrù, a ní gbọ́, torí spirit ìjà yẹn là ń gbé bọ̀.
Ó ṣeé ṣe kó jẹ́ wípé gbogbo fracas tá ń bára wa fà yìí ló sì wà lára wa nígbà tí wọ́n ń gbé àwọn ọ̀rọ̀ kan wá tá máa transfer sórí bọ̀dá Múyìwá. Ẹ jẹ́ ká ṣe sùúrù gan. If not, mo ti ń rí case yìí bíi pé òun ṣe mí, òun gbà mí. Public, àwa la náà dúró ti bàbá Mohbad, àwa náà ló dàbí ipa tún ń ṣe. Òun ṣe mí, òun gbà mí. Ẹ jẹ́ ká stop ẹ̀, ẹ jẹ́ ká ṣe sùúrù, ká má fojú ọwọ́ ṣiṣẹ́, ká má fẹ̀yìn ọwọ́ dànù o. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ̀yin public, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù gan. Lọ́jọ́ tí mo jáde tí mo wá sọ̀rọ̀, mo sọ kinní kan, kò sọgbọ́n tó lè dá ẹ fi ṣe, ẹ fi ṣàkèjúwe. Bàbá ń rìn ńlẹ̀, ọmọ ń gun kẹ́tẹ́kẹ́tẹ́, ó pàdé èèyàn bíi tèmi àti yín, wọ́n ní sórí bàbá yìí ti dàrú ni, ó ṣe máa máa rìn tọmọ ẹ máa wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Bàbá tún ní òkè, bàbá tún gun kẹ́tẹ́kẹ́tẹ́, ó tún gbé ọmọ sílẹ̀. Wọ́n tún ní à agbára ní bàbá yìí o, kò láfaradà. Bàbá wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ọmọ ń rìn. Bàbá tún ní òkè, bàbá àtọmọ tún jókòó sórí kẹ́tẹ́kẹ́tẹ́. Èèyàn bíi tèmi àti yín náà ló tún pàdé, lẹ́tún sọ fún wípé ah, aláyébàjẹ́ ní family yìí o, àwọn méjèèjì lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ṣán fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ yìí ni. Bàbá yìí tún wò pé òkè, no problem. Bàbá tún bọ́lẹ̀, ọmọ bọ́lẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ ń dá lọ, bàbá náà wá ń dá lọ àtọmọ. Wọn ní "Ah, ẹ wò pònú ayírádà, nígbà tó mọ̀ pé òun máa fẹsẹ̀ rìn, kí ló fowó ra kẹ́tẹ́kẹ́tẹ́ fún?" Ẹ jẹ́ ká lọ ṣe sùúrù, àwọn èèyàn.
Onílé, mò ń bọ̀.
Ok sir, ẹ jẹ́ ká lọ ṣe sùúrù gan. Ìtẹ́lọ́rùn wa ò tó, ìtẹ́lọ́rùn wa ò tó, kò dẹ̀ da. Ẹ jẹ́ ká ṣe sùúrù gan, ẹ jẹ́ ká ṣe sùúrù. This is a case of ẹni tó sọmọ nù, case of ẹni tó sọmọ nù. Báwo ló ṣe fẹ́ dùn yín tó bàbá tó lọ́mọ fúnra ara ẹ̀? Lóòótọ́ lóòótọ́, ó dùn ẹ̀yin abiyamọ, ẹ̀ dẹ̀ jáde tán, Ọlọ́run á dẹ̀ bá mi dúró tì yín, but ẹ má jẹ́ ń tàn yín, ẹ má jẹ́ ká ti bàbá yìí dé gbàgàdì kan tó jẹ́ wípé gbogbo wa àwa máa kúrò lórí black app lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tá a bá ti abánidá ò kí ń bá ní débẹ̀ o, abánidá kò kí ń bá ní débẹ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù gan. Ó bẹ ọ̀tún, mo bẹ òsì, ẹ ṣe sùúrù. Orúkọ wo náà tí pè wá? Níbo ni picture tàwa ò tí ì dé? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi títóbi Ọlọ́run búra fún yín, mo lọ́rọ̀ lẹ́nu gan, mo mọ̀rọ̀ sọ o. Ọ̀rọ̀ ẹnu mi, bí mo ṣe rí báǹkù bí nǹkan tí ò da yìí, lọ́rọ̀ ẹnu mi náà ò da rárá, ṣùgbọ́n torí mi ò fẹ́ bà case yìí jẹ́, mo dákẹ́. I know when to fight and I know when to keep quiet. So ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn náà kọru ọgbọ́n ìdí ẹ̀. Mi ò sọ pé mi mo gbọ́n tán, mo ń bẹ gbogbo lé ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́nu ọgbọ́n ìdí ẹ̀. If I have my way to talk to àwọn tó bá súnmọ́ bàbá, kó sọ fún bàbá kí bàbá má jáde láago 4 kankan. Níṣẹ́ tí bàbá máa fi jáde láago 4, ẹ jẹ́ kí bàbá ṣe meeting pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ host.
Why?
Ẹ má yẹ ká tún Òun náà ni mo ń sọ lọ sà, òun ni mo ń sọ lọ sà.
Bàbá má jáde láago 4? Hold on. Ta ló máa gbogbo tó wà? Má bínú, má bínú, má bínú, onílé bínú. Gbà tó ní kán má jáde láago 4, kí ni gbogbo wàhálà tó wà? Ta ló máa clear? Bọ̀dá Múyìwá
Òun náà ni mo ń sọ, òun náà ni mo ń sọ fún yín lọ ìṣẹ́ sà. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ mi délẹ̀ sà.
All right.
If I have my way ni mo sọ, màá ní kí bàbá má jáde láago 4 kankan. Instead tí bàbá máa fi jáde, kán jáde pẹ̀lú gbogbo ẹ̀yin host, gbogbo ẹ̀yin host pátápátá. Back door, don't bring this man to the public again. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí làwọn apọkọjáyé fi ń bu. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà fi ń bu pátápátá. Tí etí ò bá gbọ́ kinní kan, inú ò ní bàjẹ́. If he has any explanation to make, let him call all you hosts behind and make that explanation to you. Ẹ dẹ̀ jáde, ẹ dẹ̀ bá wa sọ̀rọ̀. Ẹ sà, nǹkan kan ni mo sọ lẹ́ẹ̀kan. Ọmọ 1982 tí mò ń pè ní bọ̀dà, bọ̀dá sà, bọ̀dá sà, tó dẹ̀ jọra ẹ̀ lójú, tó ń sọ pé ẹ onílé, ìwọ náà lọ síbẹ̀ yẹn, onílé lọ ṣe nǹkan yẹn. Mo kàn rẹ́rìn, mò ń wò. Ẹlòmíì ò tó bàbá yìí lọ́jọ́ orí, tó dẹ̀ máa sọ pé òun á gbé bàbá ṣépè. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Lóòótọ́ lóòótọ́, ọ̀rọ̀ lè máa ká wa lára gan bọ́. Ẹ jọ̀ọ́, kò ń ṣe pé bàbá ò need láti explain fún yín, bọ́ ẹ jẹ́ kí bàbá bẹ́ yín, ẹ̀yin host. Ibi tí mo ara ibi tí mo ti náà ti disappoint wa nìyẹn. Olúkálukú wa ń jàjà tara ẹ̀, olúkálukú ń lé trophy.
Kò sí love, ìfẹ́ ti sọnù láàrin ẹ̀yin host. Ẹ̀dẹ̀jọ́ ń jà fún nǹkan kan náà, nǹkan kan náà lẹ̀dẹ̀jọ́ ń jà fún, only one thing. Tell me how you want to win this battle when love is missing. As a soldier, ẹ kóra yín lọ sójú ogun, gbogbo yín dẹ̀ lọ, ẹ̀ nífẹ̀ẹ́ yín. Even kí enemy tó dé gan, ẹ lè yìnbọn fúnra yín náà, ẹ lè yìnbọn fúnra yín náà. Ara nǹkan táwọn yẹn fi ẹ́ ń ta wa nìyẹn. Ara nǹkan tó dẹ̀ fi ń dùn wá tí mo fi sọ wípé ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Wọ́n ẹ́ ń ta yín, wọ́n dẹ̀ ń bú àwa náà bíi pé àlọ́pọlọ ajá títí títí ta fi dé stage yìí. Àwa kóra wa síta lóòótọ́ lóòótọ́ lórí owó, lórí owó. Ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa, kí bàbá bá wọn tó ní láti bá sọ̀rọ̀ sọ̀rọ̀. Enough of subjecting this man to bullying, to dragging all the time. Ṣèbẹ́yìn ni general tẹ́lẹ̀ ṣùrùbó, ẹ ti ṣùrùbó lóòótọ́ now, so why exposing him again? Why exposing him again? I beg of you, everybody, ẹ jẹ́ ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí gan. Ẹ jẹ́ ká ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí gan, and the Lord will help us. My own opinion ni mo sọ o, it is not the final decision. God bless you all. Thank you. I mute for now.
Ẹ ló onílé, ẹ ra, ẹ jọ̀ọ́ o. Ẹ ṣé gbogbo nǹkan tẹ́ ẹ sọ báyìí, a gbọ́ gbogbo
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí ni mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi bí ni mà.
Yẹ́sà ni mẹ̀mú kàn fẹ́ béèrè question kan ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣé ká wá fi Múyìwá wálẹ̀ báyìí ni àbí? Torí kò yé mi o. Tá bá là ó yẹ kó kúkú là á fún wa ká lè gbọ́. Ṣé ká fi Múyìwá wálẹ̀ ni kó sì máa bá iṣẹ́ ẹ̀ lọ?
Mommy, like I said lórí ọ̀rọ̀ tí mo sọ, opinion mi ni mà. But let me say this, ma. The reason why mi ní pé kọ́ má bá bọ̀dá Múyìwá wí o, mi ní k'anybody má bá wọn wí o, mi ní k'anybody má ṣe anything o. Gùrẹ́xì tá a sọ, Gùrẹ́xì ń sìn kò sí pẹ̀lú bàbá mọ́. Múyìwá nìkan ló tún kù báyìí. Múyìwá la tún fèsì báyìí, a tún ti fi Gùrẹ́xì lẹ̀. Nígbà tá a bá tún wá strip Múyìwá náà away from bàbá, ẹ jọ̀ọ́, ta lẹ fẹ́ gbé power of Anthony fún, àbí ta ló fẹ́ máa lọ, ta ló fẹ́ máa bọ̀ lórí ọ̀rọ̀ yìí?
Irú Power wo náà ń gbé fún Múyìwá? Ṣé Múyìwá wá sí Nàìjíríà? Onílẹ̀, dá padà, dá padà, jọjọjọ. Ó pẹ́ tá a ti ní kí Múyìwá máa lọ.
Yes ma. Yes ma, ẹ ní sùúrù ma, ẹ máa No, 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 no ma, no ma.
Múyìwá ẹ̀bẹ́ Múyìwá ẹ̀bẹ́ sọ ṣẹ̀bẹ̀ Amẹ́ríkà ní Múyìwá wà.
Rárá ma. Tí ẹ bá ní kí n má dáhùn rárá, tẹ bá béèrè question tí màá dá yín lóhùn, á dàbí pé kíní. I have said in my submission, no, ẹ̀yin lẹ sọ fún mi pé kí n dá padà. No, I have said it that ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́. Mi ì sọ fún yín pé kẹ́ ní ìdí ẹ̀ mà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi. Mi ì sọ fún yín pé kẹ́ ní ìdí ẹ̀ mà. It is my own opinion.
Múyìwá must go.
I am not, mi ò ní bá yín jà lórí opinion yín. Opinion mi ni mo sọ.
Èmi náà ò jà, èmi náà ò jà, mo kàn
No, ẹ sọ fún mi pé kí n dá padà, ẹ ti ń bá mi jà.
Ah, irọ́, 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 mi
Ẹ ti ń sọ fún mi pé kí n dá padà.
Ẹ jẹ́ ká calm down, ẹ jọ̀ọ́.
Irọ́, irọ́, irọ́ fún mi.
Ẹ jẹ́ ká calm down, ẹ jọ̀ọ́.
Àwọn méjèèjì ń lọ.
Ẹ jẹ́ ká ṣe ní bẹ̀rẹ̀, ẹ jọ̀ọ́.
Àwọn méjèèjì ń lọ o. Ah, ní ìdí ẹ̀ mọ́ o. Ah, òpin ti dé bá ìrìn àjò Múyìwá. Múyìwá o.
Ẹ lọ, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Amẹ́ríkà ló wà.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Yes and amen. Ẹ bá mi bí báyìí mà.
Ṣé mo lè sọ̀rọ̀?
Yes and amen, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Okay. God is king, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ lè sọ̀rọ̀ mà.
Ẹ go ahead ma, ẹ go ahead.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòkè. So since heaven is real ti sọ̀rọ̀, yes and amen, ẹ lè sọ̀rọ̀ mà. Ẹ jẹ́ ká power tap, everybody, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Yeah, mo kó nílé, mo kálejò, mo kí everybody, mi ò yèèyàn kan sílẹ̀. In fact, mo kí ọ̀rẹ́, mo kí ọ̀tá. Ṣe rí, mi ò fẹ́ sọ̀rọ̀ lọ síbi tí mo fẹ́ sọ̀rọ̀ yìí lọ tẹ́lẹ̀, but I think onílé ti gbé mi débẹ̀, so I would love to like sọ̀rọ̀ débẹ̀. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ ní some days back lórí platform yìí. Some days back I met ní ọjọ́ tí a pè Mr. Muyiwa wá, tí Bukky Jesse pè wọlé. Ọjọ́ yẹn ni mo fẹ́ ká ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, because mo believe pé ọjọ́ yẹn gangan ni àwa gan ní gbogbo.